We are saying whites are mistreating blacks in South Africa. Okay, that is bad.
Every gang in the building.
That is racism. They have a reason to do it. Then blacks are mistreating blacks in Nigeria. What's the reason?
Odidi ọmọ tó jẹ́ children.
That's worse. Police beat people on the street like dogs.
RIP to all the souls that we lost to the struggle. RIP Kida. RIP Charles. I hope I see you guys on the other side. Yeah, dreadlocks, fake chain. Àwọn ìlú gbàṣọ yẹn tẹ ló dope like a cocaine. No pain, no gain. Upcoming artist tó fẹ́ blow up like a propane. Ó ti parí ní school but ó finish pẹ̀lú bad grade. Ọ̀fà lọmọ yẹn olótọ́ra ẹ̀ ṣe ló manage. Kò sí level ṣe ló package. Ọ̀sùn ló bá ṣe marriage. Tomorrow wey suppose get belle too tún wá ní miscarriage. But focus, though it's living on a low cost. Àwọn kan tí lọ́mọ burúkú ni torí kò gé low cut. Wọ́n jọ́ọ̀jì ẹ̀ bí high court, wọ́n fi ṣí ibi Titus. Wọ́n ti gbàgbé pé gbọ́kọ́ la máa di prof àbí emeritus. Ẹ jẹ́ ká chase dream wa, ìgboro ni team wa. Wake up in the morning, say prayer to call him wa. Studio ṣáni yàrá gbára, ibẹ̀ tún ní gym wa. BTI to card, bàbá lókè wá redeem wa. Káwa tó ṣì lose contact, bí ní borí sim wa. Kí bàbá lókè gbé wa lékè, kó má ro ti sin wa. Àwọn pọ́pọ́ mi wa, education wọ́ tiẹ̀ mọ́, cause connection yẹn gan ni kókó billing wa. Àwọn SARS mú wa lásè, wọ́n tún Mr Bean wa. Treating us like trash bí ìdọ̀tí inú bin wa. Tọrọ focus lórí green wa, lọ́sẹ̀ fẹ́ dà green wa. 'Cause we young and we getting it, ló mú wọn máa bínú wa. Mr President tó yá jí nígà Yéṣu. You better end this fucking SARS kẹ́yẹ́ gbé country fèṣù. Àwọn tẹ́ni kan máa mólè, àwọn gangan bàárà o. BFCC rí politician á máa kígbe bàbá o. Torí wọ́n ti gbàbẹ tẹ́lẹ̀, torí wọ́n ti bribe wọn. Owó tó yẹ kán fi túná ṣe tó wó oyè ride wọn. Wọ́n lo Mercedes, wọ́n lo Porsche, wọ́n lo Bentley. Oyè bọ́ sí bí ẹ̀jẹ̀ àjọsọ ìlú hungry. Boys are not smiling, oh yeah, we angry. Ẹ̀jẹ̀ wọn kàn ṣe sọ̀rọ̀ yìí before she pass the boundary. Ọ̀run mòru, everyday death is demanding. Few months ago I lost Charles, the death was sudden. Ìjọba làwọn wá ṣeré, we told you we came to play too. Ẹ ṣáàrí kan ṣe sí nígbà tó pààyàn ní play two. Just Maiduguri, Borno àti Láfíà. Àwọn ọlọ́pàá tó yẹ kó máa ṣọ́ wa gan ti di mafia. Crime scene every day, bí pa wá ní Philadelphia. Used to sleep in no guns, boy feeling no more savior. Crime scene every day, bí pa wá ní Philadelphia. Used to sleep in no guns, boy feeling no more savior. Ọmọlọ́mọ gba 10K full show, 2K full bar, 8K tó kù, 3K fún manager, 5K tó kù. Ìsàbíà to manage am, no be first time of doing this, ìsàbíà to package am. On his way to show, oh no, popo stop wọn. Wọ́n gbà fún wọn àti ṣáyó inú cup wọn. Wọ́n fẹ́ start wọn, wọ́n fẹ́ rub wọn. Wọ́n ní do as I say, don't prove to me that you stubborn. Wọ́n ní pé ó ti kú lé ní ó ti dead torí pé ó ṣe dread. Ọmọlọ́mọ tó lọ show, hustling for his daily bread. Àwọn kan sùn lórí bed, poverty ò jẹ́ ṣe bẹ́ẹ̀, ganu time for Jezebel. Wọ́n search fún wọn but wọ́n rẹ̀ exhibit. Ọ̀gá, time dey go but wọ́n listen. Wọ́n fẹ́ gba rìbá kan tó bá reason. Wọ́n ní tí ó bá ṣe náà máa ń sin ẹ̀sùn ó máa jẹ beating. Kátó wí kátó fọ̀, ìgbájú ti hit ẹ̀. Ọmọlọ́mọ láàrin èrò, kò sẹ́ni tó máa assist ẹ̀. Uber driver wá ẹ̀ bless ó wà nù káwọn beat ẹ̀. Ẹni ṣe burúkú lè ní ti gbàgbé pé ó máa kọ ní tiẹ̀. Laid on the floor, screen phone ẹ ti fọ́. Uber driver jápa, kò rẹ̀ sí bó ṣe máa kọ́. Manager is waiting and the fans are waiting too. Show to bẹ̀rẹ̀ ní 12 o'clock and this is half past 2. Time is going, blood is flowing, blood on his body, bí ẹni tó ń ya tattoo. But two after two in Naija, ọmọ na taboo. Onítànà bleeding, damn, ó rẹ̀ gbàbẹ̀ kú. Onítànà bleeding, damn, ó rẹ̀ gbàbẹ̀ kú.